Kó bá gáfárà rèé o, ọmọ ọdún 16 ló gún ìyá àgbà pa. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ jẹ́ á lọ síbẹ̀. Nílùú Èkó ló ti ṣẹlẹ̀ o. Ọmọ 16 years old, ọmọ ọdún 16 ló gún ìyá àgbà pa o. Eléyìí mà lágbára. Àwọn èèyàn Pákó Police Station ní Amukoko Roundabout, ìyẹn Lájẹrọ̀mí, Ìfẹ́lódún Local Government nílùú Èkó lọ́hùn. Àwọn ní wọ́n mọ̀ pé nǹkan ṣe àwọn ló ń ṣèdárò màmá àgbà. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ní on the 21st, ọjọ́ Friday, February 2025, òun ní ìyá àgbà ló ń ṣe ìgbìyànjú àti travel lọ sílùú Kútọ́nù. Òun àtọmọ yìí lọ́jọ́ wà ń lè tí ìyá sì gbé ₦4 million cash sílé o, tó fẹ́ lọ́ọ́ fi rajà tiẹ̀ jẹ́jẹ́ o. Níbí lowó ti ràn mọ́ ọmọ lójú, ibi tí ìyá ti ń sùn lọ́mọ ọmọ bẹ́ẹ̀ ló gùn ìyá yánnayànna. Káwọn èèyàn tó mọ̀, ọjọ́ Sunday 23rd of February lọ tó mọ̀ o. Nígbà tẹ́nìkan fẹ́ wá kíyà ńlé ló mọ̀ pé nǹkan ti ṣe màmá o. Màmá ti lọ, ọmọ ti gbówó lọ o. Ọmọ kékeré 16 years old, ó ti gbé ₦4 million àti góòlù màmá ló bá gbé e lọ. Ọ̀bẹ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ bánu màmá. Ọmọ yìí ti sá lọ báyìí o. Kábíyèsí Ọlọ́run, ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá bá arọ́mọ yìí, ẹ mú lọ sí police station tó bá wà nítòsí yín o. Ẹ jọ̀ọ́, wanted ní báyìí o, à ń wá gidi gan ní báyìí. Yín o, ẹ ṣé o. A ò mà ní ṣe ọmọ gba láṣẹ Èdùmàrè, a ò ní ṣoore ṣe o.